Àwọn ajínigbé jí olórí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbé, làwọn méjì mìíràn tún dàwátì nípìnlẹ̀ Ogun. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá tún dóòlà àwọn èèyàn kan lọ́wọ́ àwọn ajínigbé. Ẹ̀ tún wàá wojú òṣìṣẹ́ ọlọ́pàá ayédèrú kan tó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé, ṣùgbọ́n tọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo àwọn ìròyìn ọ̀hún rèé, ẹ máa bá wa ká lọ. Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ 17 oṣù kejì ọdún yìí jẹ́. Ìdárò ìpapòdà tí aṣíwájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Ayọ̀ Adébánjọ tó dolóògbé ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn ọmọ Yorùbá ṣì ń ba ọkàn jẹ́ lé lórí kí òmíràn tún tóó yí wọlé. Àwọn ajínigbé ni wọ́n máa ṣọṣẹ́. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n jí ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re lápapọ̀ gbé, ìyẹn Ẹniọlá Ọ̀jájúní. Ìlú Àbújá níṣẹ̀lẹ̀ burúkú yìí ti wáyé. Ọjọ́ Ajé, ọjọ́ 17 oṣù kejì ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ làlúrí yìí wáyé. Ọ̀jájúní tó jẹ́ ọ̀kan lára èèyàn pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹnìkan gbòógì tó ń fọrẹrẹ fún ìrónilágbára àwọn ọ̀dọ́ ní ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé níṣe ni àwọn ajínigbé ẹni ibi yìí tẹ̀lé láti ibùdókọ̀ tí wọ́n sì ń dọdẹ rẹ̀ títí títí. Ọ̀kan lára àwọn ajínigbé náà tún bá a wọ inú ọkọ̀ kan náà papọ̀ láti ibùdókọ̀. Kọlọ́run kó gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ni tá a ṣọ́. Gbogbo bí Ọ̀jájúní ṣe ń báwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, gbogbo ìfọ̀rọ̀wérọ̀ àtohun tó ń báwọn èèyàn tó pè é àti àwọn tóun náà fúnra rẹ̀ pè é sọ ní ọ̀kan lára àwọn ajínigbé náà tó wà nínú ọkọ̀ pẹ̀lú rẹ̀ ń gbọ́. Òun gan-an ló ń ké sí àwọn ikọ̀ ajínigbé ẹgbẹ́ rẹ̀ tó kù láti máa fún wọn lọ́wọ́ irú èèyàn tí Ọ̀jájúní jẹ́ àti ohun tó ń gbọ́ tó sì mọ̀ nípa ìbánisọ̀rọ̀ tó ń fetí kọ́ lára ohun tí Ọ̀jájúní ń sọ nínú ọkọ̀ náà. Àwọn ajínigbé yìí ló jẹ́ ẹ̀yà Fúlàní gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe fi lélẹ̀. Ṣùgbọ́n nígbà tó di àárín kan láàrin ojú ọ̀nà Ondo sí Kabba ní ajínigbé tó jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ náà tó wà nínú ọkọ̀ pẹ̀lú àwọn arìnrìn-àjò tó kù ké sí àwọn tó kù rẹ̀ pé àkókò ti tó láti hùwà ibi wọn. Níṣe ni wọ́n jáde síta ní ibi tí wọ́n fara ṣoko sí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lákọlákọ. Èyí da jìnnìjìnnì bo àwọn èèyàn lọ́kàn tí wọ́n sì dá ọkọ̀ náà dúró, ìyẹn ọkọ̀ tí ajínigbé ọ̀hún tó wọkọ̀ láti ibùdókọ̀ wà pẹ̀lú Ọ̀jájúní. Wọ́n dá a dúró. Àwọn èèyàn 10 ni wọ́n jí gbé lọ tó fi mọ́ aṣíwájú àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà. Ìpàdé kan ní Ọ̀jájúní lọ fún léyìí tí ìpàdé náà fẹ́ wáyé nílùú Àbújá kó tóó di pé ó rí àrìnfẹsẹ̀sí kàgbákò bọ́ sọ́wọ́ àwọn ẹni ibi ọ̀hún. Àwọn ajínigbé náà tí wọ́n bá àwọn èèyàn Ọ̀jájúní sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe fẹ́ gba mílíọ̀nù lọ́nà bí wọ́n ṣe fẹ́ gba ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí níbi tí wọ́n fi ẹni ẹlẹ́ni sí àti ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn Fúlàní náà tí wọ́n jí Ọ̀jájúní gbé bá àwọn èèyàn náà sọ, tí wọ́n sì ń béèrè fún ìtúsílẹ̀ àti àwọn nǹkan míì. Ẹ gbọ́.
So, as I was saying, can you hear me?
I can hear.
So as I was saying, so by the time when the network was not going on Sunday, even I wanted to go on Sunday, I just told my that Holy Spirit said I shouldn't go. I canceled the flight ticket to Monday for 6:15. But then when GTB and everything started, like no network. So, and my meeting is 10 o'clock at Abuja Chambers of Commerce. So even the DG called me that they're expecting me. So I just have to left home. By the time we get to between Ondo and Kaba, that's when the shoot up. So I'm bleeding.
So they block you on the road.
There's a bullet in my
Abi how it happened?
It just happened, sir. They just shoot us. There's a bullet in my body. They're asking for 100 million.
Ah,
I'm telling my friend, using tell my wife to send me.
Where are we Where are we going to get that one?
I've told my friend, I've told my partner they be around now.
Ha.
All right, sir. That's what happened. That's what
Can I talk to the man?
Then we pleading with him here. He's here. All right, sir. Just dey speak small, small. No, no, no shout.
No, I won't shout.
Hello?
Oga,
Yeah, good evening.
Please, what can you do for us, yo? Because I'll be calling the number since day before yesterday. I don't know what is happening. I'm not okay. What?
No, you don't know wetin happen.
Hey, don't tell me what happened now, but that amount, where are we going to get it with the economic of Nigeria? You no get money now, you no get anything. Please,
If you no get anything, see, if you no get anything,
Please try to come down with that amount, please, I beg.
Listen to me.
Huh?
If you na listen to me very well, you dey hear me?
Okay.
I no force you people make you go find money. No.
Ah.
I no force you make you go find for wetin you no get. I no fit. But if una no get, I get bullet wey I use to shoot am.
Why now?
That one wey e dey for him body, so that everything go settle.
Please, I beg. What help can you do for us to reduce the ransom?
As we dey talk now, bullet e dey for him body.
Huh?
If that one no reach, make I add another one. Make e go be two. Make e go be three. Na two dey for him body. Make I add one.
Don't add anything, please, I beg, for Christ's sake. Please, what can you do for us to reduce the money for us? Maybe we go find like 10 million.
See, See, Listen to me.
Please. Please. Huh?
Listen to me.
Okay, I listen.
Swear to my people. Na the last time I told you people.
100 million.
Yes, if you no get, forget about this man. Make I let you know.
Ah.
Àtẹ̀jáde kan láti ọwọ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Abiodun Adẹ̀rọ̀mù, lọ́jọ́rùú fìdí ìjínigbé náà múlẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé mílíọ̀nù lọ́nà 100 náírà ni àwọn ajínigbé náà ń béèrè fún láti tú ọkùnrin náà sílẹ̀. Àtẹ̀jáde náà tún fi kún un pé gbogbo àwọn ọ̀dọ́ Afẹ́nifẹ́re ló wà nínú ìbànújẹ́ ọkàn báyìí látàrí bí wọ́n ṣe jí ààrẹ wọn gbé, ìyẹn ọmọọbakùnrin Ẹniọlá Joseph Ọ̀jájúní nílùú Àbújá. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé lákòókò ìkọlù yìí, Ọ̀jájúní fara gbá ọta ìbọn tí ojú ọgbẹ́ ọta ìbọn náà sì wà lára rẹ̀. Ọta ìbọn náà, awẹ́ ìdí kan ni ó bá wọlé sára Ọ̀jájúní. Síbẹ̀, àwọn ajínigbé yìí tún mú un lọ pẹ̀lú ojú ọgbẹ́ ọta ìbọn àti ọta ìbọn lára rẹ̀. Wọ́n mú un lọ sí àhámọ́ wọn tòun ti ojú ọgbẹ́ àti ọta ìbọn náà lára láì sí ìtọ́jú tó péye, láì sí ààbò tó dájú, láì sí ìwòsàn àti oògùn láti fi dẹ̀rọ̀ ìrora àti ojú ọgbẹ́ yìí láti fi dáàbò bò ó lọ́wọ́ àrùnkárùn tó lè fẹ́ wọbẹ̀. Gbogbo ìgbìyànjú láti lè já owó táwọn ajínigbé yìí ń béèrè wá sílẹ̀ kí wọ́n lè tètè rí owó náà kó jọ láti gba ọkùnrin yìí kíákíá kó má bàa gbẹ́mìí mì sí ìgbèkùn àwọn ajínigbé yìí ló mà já sí pàbó látàrí bí wọ́n ṣe takú pé láíláí dandan mílíọ̀nù lọ́nà 100 náírà làwọn fẹ́ gbà jálẹ̀ táwọn ò sì ní yọ kọ́bọ̀ gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Kódà ọ̀kan lára àwọn ajínigbé tó sọ̀rọ̀ náà sọ wípé tí wọ́n bá kọ̀ láì kówó ọ̀hún náà wá, àwọn yóò fi ẹ̀mí arákùnrin náà ṣòfò. Àwọn ẹgbẹ́ náà wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti àwọn iléeṣẹ́ elétò ààbò pé kí wọ́n dákun dábọ̀ gbé ìgbésẹ̀ alágbára láti lè yọ arákùnrin yìí kúrò nínú àfonífojì ikú tó wà kí wọ́n lè dóòlà ẹ̀mí ẹ̀. Yàtọ̀ séléyìí, àwọn èèyàn méjì mìíràn mà tún dàwátì nípìnlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ẹ̀ka ti ìlú Ìṣàgámù ló kọ́kọ́ fi ìròyìn léde pé wọ́n ń wá ọ̀dọ́mọbìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Àṣàfà Halimat. Ọmọ ọdún 23 ni ọmọbìnrin yìí. Ìròyìn jẹ́ kó di mímọ̀ gẹ́gẹ́ bí èyí tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CSP Ọmọlọ́lá Odùtọ́lá fi síta. Ó sọ ọ́ di mímọ̀ pé ọmọbìnrin yìí ló jáde nílé, ìyẹn ilé rẹ̀, lówùúrọ̀ ọjọ́ 13 oṣù keje ọdún 2025 tó sì dágbére ibi iṣẹ́ rẹ̀ pé òun ń lọ síbi iṣẹ́.
Ibiṣẹ́ ọ̀hún náà ló wà ní Overcomer Computer Centre ládojúkọ ilé-ẹjọ́ Májísíréètì tó wà nílùú Ṣàgámù. Láti ìgbà náà mà ló ti di àwátì títí di àkókò yìí. Alimat, ọ̀dọ́mọbìnrin ọ̀hún ni wọ́n ṣàpèjúwe rẹ̀, ó ga tó ìwọ̀n ẹsẹ̀ bàtà 5, èèyàn tó mọ́ra ni, tó sì lè sọ èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá gerege, ṣùgbọ́n tí wọn ò rí i títí di àkókò yìí. Yàtọ̀ sí ọmọbìnrin tí wọ́n ń wá yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tún kéde pé wọ́n ń wá ọmọkùnrin kan tórúkọ òun ń jẹ́ John Omomo. John Omomo yìí ló di àwátì lágbègbè Deeper Life Bible Church tó wà ní Ọ̀fadà nípínlẹ̀ Ògùn. Wọ́n ní ọjọ́ tí wọ́n rí ọmọ náà kẹ́yìn lọ́jọ́ 11 oṣù kejì ọdún 2025 ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́. Ọmọkùnrin yìí ni wọ́n rí òun àti arábìnrin kan papọ̀ nígbà tí wọ́n fẹ́ wọ inú kẹ̀kẹ́ márúwá tó ń lọ sí ọ̀nà Mòwe. Láti ìgbà náà ni wọn ò ti kẹ́ẹ́fín ọmọkùnrin náà tàbí rí i mọ́, tí wọ́n sì ti ń wá a títí di àkókò yìí. Gbogbo ìgbìyànjú láti rí àwọn méjèèjì náà ló já sí pàbó. Wọ́n wá ń rọ àwọn èèyàn wípé ẹnikẹ́ni tó bá rí wọn tàbí mọ ohunkóhun nípa wọn kó fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Gbáǹkọ́gbì ìròyìn míì tún rèé àti ṣèyí sí o. Àwọn ajínigbé mà tún ni wọ́n má fìjà pẹ́ẹ́ta pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ Àbámẹ́ta òun ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi àtẹ̀jáde léde o wípé gbáǹkọ́gbì wáyé ní agbègbè Wàràwá tó jẹ́ orí afárá kan tí wọ́n pè ní Long Bridge lójú ọ̀nà náà tó lọ yọrí sí agbègbè Ìṣẹ̀rí wọ Berger. Wọ́n ní àwọn ajínigbé ọ̀hún ni wọ́n mọ̀ọ́mọ̀ kàn já déédé sí ọ̀nà lójijì tí wọ́n sì dá àwọn ọlọ́kọ̀ dúró. Nǹkan bíi aago 8:30 àṣálẹ́ ní ọjọ́ 21 oṣù kejì, ìyẹn ọjọ́ Etí, ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Agbègbè Wàrẹ̀wá lórí afárá Long Bridge lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá fi àtẹ̀jáde léde lọ́jọ́ Àbámẹ́ta. Iléeṣẹ́ ọlọ́pàá nínú àtẹ̀jáde náà fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n rí mẹ́rin lára àwọn àtìláàwí ìkà ẹ̀dá yìí, wọ́n rí wọn mú tí wọ́n sì mú wọn balẹ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CSP Ọmọlọ́lá Odùtọ́lá sọ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta pé àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí ni wọ́n ti lọ tẹ́lẹ̀ láti lọ́ọ́ dẹ́bùú àwọn ọkọ̀ tí wọ́n fara ṣoko pamọ́ síbì kan, ṣùgbọ́n nígbà tí ọkọ̀ kan tó jẹ́ bọ́ọ̀sì Paragon pẹ̀lú nọ́ńbà ìdánimọ̀ BDG 753 YH ń ṣàdédé bọ̀ ni wọ́n bẹ́ gìjà sí ọ̀nà tí wọ́n sì na ìbọn sí awakọ̀ náà. Wọ́n ní ìró ìbọn ni wọ́n dà bolẹ̀ léyìí tó kó jìnnìjìnnì bá awakọ̀ náà tó sì sọ ìjánu ìdádúró sínú ọkọ̀ rẹ̀ léyìí tó mú kí ọkọ̀ náà dúró kó tóó wáá di wípé wọ́n sún mọ́ ọn, wọ́n fi ìbọn sí i ní orí tí wọ́n sì pàṣẹ fún un wípé kí gbogbo àwọn tó wà nínú ọkọ̀ náà bẹ̀rẹ̀ sí máa bọ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í ja gbogbo àwọn èèyàn tó wà nínú ọkọ̀ náà lólè ohun ìní wọn. Odùtọ́lá ṣàlàyé pé lákòókò ìkọlù náà ní díẹ̀ lára àwọn èrò ọkọ̀ tí wọ́n jẹ́ arìnrìn-àjò náà láǹfààní láti sá mọ́ àwọn ajínigbé yìí lọ́wọ́ látàrí bí awakọ̀ yìí ṣe ṣe ọkàn akin tó sì dọ́gbọ́n sí ilẹ̀kùn fún àwọn èrò ọkọ̀ yìí léyìí tó fún wọn láǹfààní láti sá bọ́ sílẹ̀ tí wọ́n sá lọ. Èyí gan-an ló bí àwọn ajínigbé yìí nínú pé púpọ̀ nínú àwọn tí wọ́n fẹ́ dá lọ́nà tí wọ́n fẹ́ jí gbé lọ mà ti sá mọ́ àwọn lọ́wọ́. Wọ́n wáá mú awakọ̀ yìí, wọ́n lù ú títí títí tí ó fi dákú lọ gbọ̀nràngàndàn. Àwọn awakọ̀ mìíràn tí wọ́n wà lójú ọ̀nà yìí ṣùgbọ́n tí òkìkí ti kàn lórí ìròyìn ohun tó ń ṣẹlẹ̀ lójú ọ̀nà yìí ni wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá wípé ohun tó ń ṣẹlẹ̀ rèé o, tí wọ́n sì fi ìròyìn ọ̀hún tó wọn létí kó tóó di wípé iléeṣẹ́ ọlọ́pàá pàṣẹ fún àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ikọ̀ wọn tó ń gbógun ti ìjínigbé. Kíákíá ni àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tó ń gbógun ti ìjínigbé náà ni wọ́n ti dìde lógì ọ̀gàn tí wọ́n sì bọ́ sí orí afárá ọ̀hún. Kété tí àwọn àtìláàrí ajínigbé ẹni ibi yìí fojú gánní àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n dojú ìbọn kọ àwọn ọlọ́pàá náà tí wọ́n sì fìjà pẹ́ẹ́ta o, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ látàrí bí àwọn ikọ̀ ọlọ́pàá náà ṣe mú mẹ́rin lára wọn balẹ̀ Tí wọ́n da ìbọn lù wọ́n, tí wọ́n sì ṣubú lulẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé díẹ̀ lára àwọn ajínigbé náà sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ pẹ̀lú ọta ìbọn lára, ṣùgbọ́n gbogbo àwọn tí àwọn ọlọ́pàá náà rí mú ni wọ́n ti gbé òkú wọn lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba, ìyẹn nílé ìgbókùú-pamọ́sí tó wà níbẹ̀, tó wà nílùú Ìjàyè, Abẹ́òkúta. Lára ohun tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ní ìbọn ìléwọ́ tí wọ́n rọ lábẹ́lé méjì, ọ̀bẹ dágà méjì, ẹgbẹ̀rún lọ́nà 20 náírà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká ẹ̀yà Tecno, solar power bank àti iná ìríran mẹ́ta tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi wọn. Gbogbo àwọn ohun tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ yìí ni wọ́n fura sí pé ó jẹ́ ohun tí àwọn ajínigbé náà jí gbé. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Lánrè Ògúnlọ́wọ̀, ti fìdí ẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti wá pàṣẹ wípé kí wọ́n kó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lọ sórí afárá yìí, pàápàá níbi tí àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí tí wọ́n ti ń dá àwọn èèyàn lọ́nà, tí wọ́n ń pa wọ́n lẹ́kún, láti wà níbẹ̀ láti máa rí sí ètò ààbò, kí wọ́n sì máa dá àwọn èèyàn dúró yẹ ọkọ̀ wò àti lọ́sàn-án àti láàárọ̀ àti láṣàálẹ́ kí wọ́n wà ńbẹ̀. Ó ṣèlérí pé àwọn ṣetán láti gbógun ti àwọn ìwà ọ̀daràn àti àwọn ọ̀daràn fúnra wọn tí wọ́n ń da ìpínlẹ̀ Ògùn láàmú. Bákan náà ni ẹni tá a ní kó kíni lẹ́yìn tó fẹ̀gún sọ́wọ́, wọn ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhun. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá mà tún tẹ ẹnìkan tó jẹ́ wípé ó ń fira rẹ̀ pé ọlọ́pàá, wípé òun jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n tó wà lórí afárá Long Bridge níbi tí àwọn ajínigbé yìí ti ṣọṣẹ́, tó sì wà níbẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá, ṣùgbọ́n tó jẹ́ ayédèrú ọlọ́pàá ni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi orúkọ ọkùnrin náà léde. Wọ́n ní orúkọ rẹ̀ ní Harry Collins, ẹni ọdún 52, 52 years, tó ń parọ́ wípé òun jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá, tó sì wọ gbogbo ohun tó jẹ́ ti ọlọ́pàá sára, bẹ̀rẹ̀ látòrí aṣọ, bàtà àti àwọn ráǹkì, léyìí tó pera rẹ̀ ní sájẹ́ǹtì òṣìṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n tó jẹ́ ayédèrú ọlọ́pàá ni, tó sì ń dáwọn èèyàn lọ́nà lórí afárá ọ̀hún. Àfúrásì ọ̀hún lọ́wọ́ tẹ̀ ní ogúnjọ́ oṣù kejì ọdún 2025 níbi nǹkan bíi aago 2 kọjá ìṣẹ́jú 10 ọ̀sán, lákòókò tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá wà lẹ́nu ìpàráàrò, léyìí tí ẹni tó jẹ́ igbákejì kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn kó àwọn ọlọ́pàá míì sòdí láti máa ṣiṣẹ́ ètò ààbò ìpàráàrò ní orí ọ̀nà náà, kó tóó wáá di wípé afurasí ọ̀hún ni ó rí wọn tí ara ò rokùn tára ò rẹ́dìyẹ, tó bẹ̀rẹ̀ sí máa ṣe bí ẹni pé ó gbé nǹkan mì. Èyí gan ló pe àkíyèsí àwọn ọlọ́pàá sí ọlọ́pàá ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, kó tóó di pé wọ́n rí i wípé ayédèrú ọlọ́pàá ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní igbákejì kọmíṣánná ọlọ́pàá ọ̀hún ti ní kí wọ́n mú un, kí wọ́n sì kó mámúgaàrí sí i lọ́wọ́. Ó di wì níléeṣẹ́ ọlọ́pàá. Orí afárá Long Bridge yìí náà ló wà tó ti ń dá àwọn èèyàn lọ́nà gbowó lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò, ìyẹn Collins, afurasí ayédèrú ọlọ́pàá tí ọwọ́ tẹ̀, kò lè fún wọn ní àlàyé kíkún lórí irú èèyàn tó jẹ́ àti ìdí tó fi ń pera rẹ̀ ní ọlọ́pàá tí kò kì í ṣe ọlọ́pàá, léyìí tó jẹ́ pé ó túbọ̀ mú kí wọ́n fura sí i láti tún gùn lé iṣẹ́ ìwádìí tó rinlẹ̀ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ó lọ́wọ́ nínú àwọn ìwà ọ̀daràn tó ń wáyé lórí afárá náà, àti wípé ó lè jẹ́ agbódegbà fún àwọn tí wọ́n jẹ́ àwọn afurasí tí wọ́n ń dá àwọn èèyàn lọ́nà, àwọn ọ̀daràn tí wọ́n ń pa àwọn èèyàn lẹ́kún lórí afárá yìí. Àfúrásì ọ̀hún ni wọ́n ní nígbà tí iṣẹ́ ìwádìí bá parí tán lórí ọ̀rọ̀ ẹ̀, wọ́n máa fojú ẹ̀ wọ̀n níwájú ilé-ẹjọ́, á wá lọ wí tẹnu ẹ̀ fàdájọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wá kìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ èèyàn pátá láti wà lójúfò, kí wọ́n joyè ojú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n sì máa fi etí iléeṣẹ́ ọlọ́pàá tó èyíkéyìí àwọn tí wọ́n bá rí wípé ìrìn wọn ò mọ́. Ojú ìwòye àwọn èèyàn, pàápàá èrò wa, ni pé ó ti tó àkókò kí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn iléeṣẹ́ elétò ààbò míì kí wọ́n dìde fúyà láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá.
Lórí àwọn tí ajínigbé tó ń jí àwọn èèyàn gbé gbowó tí wọ́n tún ń pa wọ́n lẹ́kún. Ọ̀pọ̀lọpọ̀ ìwà ìjínigbé ni ó ti wáyé, pàápàá nípínlẹ̀ Ògùn. Láìpẹ́ yìí níléeṣẹ́ ọlọ́pàá fìròyìn jáde níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn wípé àwọn Fúlàní darandaran wọ́n kọlu abúlé kan, wọ́n sì ba oko àwọn èèyàn jẹ́. Lára àwọn tí wọ́n jẹ́ àwọn afurasí ọ̀hún, ìyẹn lọ́jọ́ 21 oṣù kejì ní ìṣẹ̀lẹ̀ eléyìí wáyé. Abúlé kan tí wọ́n ń pè ní Àdàó ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ìyẹn lójú ọ̀nà Alábàtà nípínlẹ̀ Ògùn. Ogúnjọ́ oṣù kejì ní arákùnrin kan, Ògúnbáyọ̀ Adéwálé, ní abúlé Ràká ló wáá fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí wípé éékà ilẹ̀ 35 tí ó kún fún ọ̀gbìn gbágudá, ìyẹn 35 acre cassava farmland, ní àwọn darandaran náà kó màálùú fi wáá jẹko lọ́jọ́ 19 oṣù kejì ọdún 2025. Ní nǹkan bíi aago 5 kù 20 ìṣẹ́jú ni wọ́n dé orí oko náà. Wọ́n ní yàtọ̀ sí wípé wọ́n fi ẹran jẹko, wọ́n tún dáná sun gbogbo oko náà. Wọ́n ní díẹ̀ lára àwọn tí wọ́n jẹ́ màálùú àwọn darandaran ọ̀hún ni wọ́n fi jẹ gbogbo àwọn pákí tí wọ́n gbìn sórí ilẹ̀ yìí. Ṣé léyìí bójúmu? Ìpèníjà rèé fún gbogbo ilẹ̀ káàárọ̀-oòjíire, gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí ilẹ̀ káàárọ̀-oòjíire láti dìde ní fùyà láti wá ìyanjú sọ́rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ yìí ti jó dórí kókó. Ẹ gbọ́ ohun tí àwọn ajínigbé ń sọ pẹ̀lú ìgboyà tí wọ́n ń béèrè owó tùlùtùlù lọ́wọ́ àwọn èèyàn láì ṣe pé wọ́n ṣiṣẹ́ owó pamọ́ sí wọn lọ́wọ́. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹni ẹlẹ́ni. Nǹkan ń ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà, nǹkan ń ṣe wá nílẹ̀ Yorùbá, síbẹ̀ a ò rí nǹkan kan ṣe sí i. Àwọn olórí wa dákẹ́ síbẹ̀ láti ọdún yìí, wọn ò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ń jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá tí wọ́n tún ń pa wọ́n. Kò sẹ́nikẹ́ni tó sọ̀rọ̀. Nígbà tó wá dójú ẹ̀ báyìí, òun wá ní àwọn èèyàn wá ń pariwo. Ariwo ọ̀hún náà kò tíì sí ìgbésẹ̀ kankan èyí tó wáyé lórí ẹ̀. Àbí kí ni a fẹ́ pe eléyìí tó ń wáyé yìí wípé wọ́n jí odidi èèyàn gbé, wọ́n tún ń béèrè mílíọ̀nù lọ́nà 100 náírà? Èrò wa ni wípé níṣe ló yẹ kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n kọjá lọ sí àwọn agbègbè yìí láti lọ rí i wípé wọ́n gba arákùnrin yìí padà. Kò yẹ kí àwọn àtọ̀húnrìnwá máa fọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ bàbá wa. Ẹ wo bí wọ́n ṣe yìnbọn fún arákùnrin yìí ní ìdí pẹ̀lú ìrora, láìsí ìpèsè ètò ìlera tó péye, láìsí ètò ààbò, tí wọ́n tún ní àwọn ò ní fi sílẹ̀, àwọn á tún yìn ín níbọn míì tí wọn ò bá ti mú owó náà wá. Wọ́n ní àwọn ò ṣetán láti dín owó náà kù. Ṣé baba ńlá kú bàbá wọn ló ṣiṣẹ́ owó yìí pamọ́? Ó ti tó àkókò láti pe àrò àtọ̀dọ̀fin inú wa, pàápàá àwọn adarí wa nílẹ̀ Yorùbá, láti dìde wá ìyanjú sí ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ Fúlàní yìí kó tó di pé wọ́n pa wá tán. Àti wọkọ̀ láwọn ibùdókọ̀ ti di ogun báyìí torí àmọ́rú èèyàn tá à ń bá wọkọ̀ pọ̀. Tá a bá ní a fẹ́ fò lójú òfurufú, àìmọye ọṣẹ́ tó ń wáyé àti owó gọbọi tí wọ́n gbé lé, ṣé gbogbo ibi lèèyàn fẹ́ máa wọkọ̀ òfurufú lọ? A lè rìn lórí ilẹ̀ ká fi ẹ̀dọ̀ lórí òróǹro, a lè sùn mọ́ ká sunrun àsùnbẹ́bà ń gbèrí oorun àsùndọ́kàn, a lè rìn lórí omi ká rìn káyà wa má já, ṣáà fẹ́ máa fò lójú òfurufú ni. Ẹ láǹfààní láti sọ ojú ìwòye àti èrò yín lórí àwọn àkójọpọ̀ ìròyìn yìí tá a ti mẹ́nubà. Ẹ má gbàgbé pé èrò yín sí wa àti àlàyé yín pẹ̀lú ojú ìwòye yín lórí àwọn ìròyìn ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Bákan náà ó jẹ́ wá lógún. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.